Lisanak.
Ó ṣọ́ ahọ́n rẹ, ṣọ́ ahọ́n rẹ.
Àwọn tí ń bẹ lẹ́nu wa ni òun náà lẹ́nu wa ọ sọ dáadáa. Ihfaz lisanak.
Ṣọ́ ahọ́n rẹ.
Ọ̀rọ̀ kọ̀rọ̀ lẹ́nu mi sọ kò sùnmọ́ pé wọn láwẹ̀. Ọ̀rọ̀ tí ó yẹ kó jáde lẹ́nu ẹ̀ ẹni fẹ́ ló sọ lọ́sàn gangan Ramadana. Kọ́dà lọ́jọ́ lọ́sàn gangan yẹ kó jáde lẹ́nu ẹ̀ ọ̀rọ̀ wú ọ̀rọ̀ òun ni wọ́n sọ ní Ramadana. Nísìnyí tó ń gba wa gbàwẹ̀ àwọn ìlàjọ kásámù kò sí láwẹ̀ lọ́dọ̀ náà. Ihfaz lisanak.
Ó ṣọ́ ahọ́n rẹ.
Fasaimu taqiyyun.
Ẹ̀ẹ́rá láwẹ̀ tó jẹ́rùbẹ̀rù Ọlọ́run.
Yahfizu jawariha.
Oríkèéríkèé ara rẹ̀ yóò sọ gbogbo ẹ̀ ní kìí sahán nìkan ni ó sọ.
Wa qala an-nabiyyu sallallahu alayhi wa sallam.
Ànábì wa Muhammad kí Ọlọ́run Ọlọ́run kọ́ máa bá yọ sọ báyìí pé.
Man hadara majlisan min majalisi dhikri fi Ramadan.
Ẹnikẹ́ni tó bá dé ààyè tí wọ́n ti rántí Ọlọ́run nínú oṣù Ramadan.
Man hadara majlisan majlisan min majalisi dhikri fi Ramadan.
Ẹni bá Ẹnikẹ́ni tó bá dé ààyè kan tí wọ́n ti rántí Ọlọ́run nínú ààyè tí wọ́n nínú Ramadan.
Kataba Allahu lahu bikulli qadamin ibadata sana.
Ẹsẹ̀ kọ̀ọ̀kan tí ń gbé lọ wáàsí náà, ẹsẹ̀ kọ̀ọ̀kan tí ń gbé lọ tẹ̀fsírì náà, wọ́n ní ẹ máa kọ́ fún 1,000 ọdún lè sin lọ́hùn pẹ̀lú ẹsẹ̀ kan, 1,000 ọdún lè sin lọ́hùn pẹ̀lú ẹsẹ̀ kan.
Wa yakunu yawm al-qiyamati ma'i tahta al-arsh.
Ànábì ní yóò máa wá bẹ pẹ̀lú mi lóòjọ́ àlìkìyámà lábẹ́ àlè àràsí Ọlọ́run.
Wa man dawama ala al-jama'a fi Ramadan.
Ẹ̀ńtọ́ bá wá dún ní máa ń kí jàmá nínú oṣù Ramadan.
A'tahu Allahu bi kulli rak'atin madinatan min nurin.
Ọlọ́run máa fún ní Ọlọ́run máa fún nílùú kọ̀ọ̀kan tó ṣe yí pé ìlú náà tí ó fún odidi ìmọ́lẹ̀ Ọlọ́run ló kún sí ẹ̀.
Allahu akbar. Ọlọ́run retí ká ṣe tòun Ọlọ́run. Ọlọ́run retí ká tẹ̀lé tòun Ọlọ́run. Ọlọ́run retí kí ìjọmọnìyàn wa ká má jẹ́ ó bàjẹ́. Ọlọ́run sì ń retí pé ntọ́ ọba mà ẹni ọmọ ntọ́ ọba mà má dá sí i. Ọlọ́run sì ń retí pé ǹjẹ́ ọ̀rọ̀ tó ń sọ sóòtì ẹ̀bẹ̀rù ìbí Ọlọ́run lórí ọ̀ àáfàá ni ọ́ ni ọ̀jọ̀gbọ́n kan ni ọ́ ni gbogbo yóò tó lè mà kọjá kó jẹ́ lérí ìjọ sọ̀n jírí ọ̀rọ̀ tó ń sọ ọ́ wò nípa ayé onílé ọ̀dẹ̀dẹ̀ ọlọ́dẹ̀dẹ̀ ẹnu ọ̀nà ẹlẹ́nu ọ̀nà ìjọ jírí ọ̀rọ̀ yẹn wò. Inú Ramadan ló sì wà. Ìwọ náà ló ní ṣe wá àti báyé pé tọ̀ Ramadan làwọn yìí o nǹkan kan o ọ̀rọ̀ tí wọ́n jáde lẹ́nu rẹ̀ yìí sọ̀rọ̀ tó yẹ ká gbọ́ ni ṣé lè rẹ lọ̀rọ̀ tó ń sọ àbí bínú àwọn ẹni tó ní lẹ́yìn sójú wíńdò rẹ lọ yọjú wo ni àbọ̀ yọjú wo ní wíńdò tó ń rí bẹ̀ ọ̀dà ọ lójú òun sì ń sọ báyé pé tó rí ni àáfàá sì ni ọ́.
Allah.
Bàbá níbẹ̀ ẹ jẹ́ ká lóko bẹ̀rù Ọlọ́run fa ìjọ kan náà ń bọ̀ ajéjọ kan o ibi táwọn bàbá tẹ́ ń sọ̀rọ̀ wọn nípa tẹ́ ń sọ àìdá lẹ́nu tiyín nípa àwọn tọ́lá bàbá yìí ń ṣe aláìdá o. Ibi wọn lọ ni àwọn náà lọ bẹ́ẹ̀ o. Wa man barra walidayhi
Ẹni bá ṣe dáadáa sóbí rẹ̀ méjèèjì
bima tanalu biyadihi
pẹ̀lú nítorí pẹ̀lú ọwọ́ rẹ̀ 1,000.
nazara Allahu ilayhi birrafa
Ọlọ́run ó wá síjú àmójúkò ojúdẹ̀kùn yóò sì wò ó àtọ́jú àánú rẹ̀.
warahma wa ana kafiluhu.
Èmi Ànábì wa Muhammad èmi ní jẹ́ olùgbàlejò rẹ̀ fún lójú àlùkìyámà.
Wa ma min imra'atin tatlubu rida zawjiha fi Ramadan.
Kò sínú obìnrin kan tí wọ́n ń wá ìyọ́nú ọkọ rẹ̀ nínú oṣù Ramadan.
Illa kana laha 'inda Allahi thawaba Maryam wa
Àyàfi bí ṣe ń wá ìyọ́nú ọkọ rẹ̀ ní oṣù Ramadan ọ̀hún, ẹ̀san tí ó máa bẹ kalẹ̀ fún lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀san tá a san Mariam ìyá Jésù àti Asiya ìyàwó Fìràwọ́n, ẹ̀san tá a san wọn.
ومن قضى حاجة المسلم في رمضان.
Ẹni bá wá bí àbùkátà ọmọ ìyá rẹ̀ mùsùlùmí nínú oṣù Ramadan.
قضى الله ألف ألف حاجته.
Ọlọ́run ó bí àbùkátà rẹ̀ ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀ẹgbẹ̀rún ní tuntun jẹ́ bùkátà rẹ̀.
ومن تصدق بصدقة إلى فقير ذي عيال.
Ẹnikẹ́ni tó bá ṣe sàárà fún tálíkà kan tó sì lẹ́bí, ìtumọ̀ rẹ̀ ni pé ọlọ́mọ ó níyàwó, ọlọ́kọ ó níyàwó ọlọ́mọ, bó bá ṣe bẹ́ẹ̀.
كتب الله له ألف ألف حسنة.
Ọlọ́run ó kọ ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ládàá kalẹ̀ fún un.
ومحى عنه ألف ألف سيئة.
Ọlọ́run wá ní ẹ parẹ́ fún un gbogbo àṣìṣe lọ́nà ẹgbẹẹgbẹ̀rún, ẹ parẹ́ fún un.
ورفع له ألف ألف درجة.
Ọlọ́run wá ní ẹgbẹ́ga lọ́nà ẹgbẹẹgbẹ̀rún. Àgbéga tá a wá ń wí ẹlòmíín ṣe báyé ni ó ti ṣẹlẹ̀ ní kìí sáyé. Àgbéga rẹ wájú Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ẹgbẹ́ga lọ́nà ẹgbẹẹgbẹ̀rún.
عليكم بالإحسان في رمضان.
Ọ̀dọ̀wọ́ wa, ẹ jẹ́ á ṣe dáadáa nínú Ramadan.
Ẹni tó rí jẹ kó fẹ́ni tí ó rí jẹ, ẹni tó rí mu kó fẹ́ni tí ó rí mu. Àmọ́ yìí tá a sinú dáadáa tá a fi pàdé rahma Ọlọ́run. Ó lè rò pé tó ń ṣe ni tọ́jú ọwọ́ lójú èlé mọ́ ṣe la ilaha illallah iye báyìí tí lè fi mọ́. Kọ́dà bá a bá jẹ sàǹtẹ̀ èmi yóò sùn tí lè fi mọ́. Kọ́dà bá a bá ti darí wá sí alẹ́ tẹ̀mí máa ń lọ à ń dé báyìí ìyẹn náfìlà dìgbà tá a fi jẹ kankan. Ìwọ ni wọ́n ń wò yìí ni ọmọ anabi Adam, àwa ń wo ojú Ọlọ́run lómi ọba yín wo ojú nítorí ń wò lára yín ọkàn yín ni bó lọkàn rẹ rí aróde rẹ àmọ́ bò nínú rẹ rí arọ́ kankan rẹ àmọ́ bò kọ̀kọ̀ rẹ rí.
Allah.
Ọlọ́run ní tèmi ń wò lò, èmi ò wojú yín, ọkàn yín ni ń wò. Gbogbo tá à ń bá ń ṣe ẹjẹ́ á máa ṣe pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Gbogbo tá à ń bá ń ṣe à ń sọ̀rọ̀ ní ẹjẹ́ á máa sọ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Bàbá ṣe wá sí ẹjẹ́ ṣe wá sí dáadáa fáwọn èèyàn. Àwọn èèyàn wọn gbélé yín lórí, ẹ ṣe wá sí kí wọ́n bẹ̀rù Ọlọ́run fún wọn, ẹ ṣe wá sí kí wọ́n tọ́jú ẹbí tọ́jú ara fún wọn, ẹ ṣe wá sí gbẹ́tọ̀ ẹbí ò gbọ́dọ̀ já, kò gbọ́dọ̀ tọwọ́ èèyàn já, kò gbọ́dọ̀ tọwọ́ èèyàn bàjẹ́, kò gbọ́dọ̀ tọwọ́ èèyàn dàrú. Ẹ ṣe wá sí ẹ̀ fún wọn káwọn ọmọ pé ha ọ̀rọ̀ Ọlọ́run ní ẹ dákun. Àmọ́ gbogbo wá sí àwọn àgbákò wá sí àwọn kéèyàn máa lọ sọ tójú rẹ̀ ò tó, ẹ jẹ́ ká lóko jìnnà sí i. Inú Ramadan láwa yìí, Ọlọ́run orí ti ta ló fẹ́ kú wà lẹ́nu wa, Ọlọ́run orí ti ta ló fẹ́ padà bí tí ó ṣe, Ọlọ́run orí ti ta lójú ẹ̀ tó ti pé gbogbo ọkàn rẹ̀ ó sì kó tọ̀ ní Ọlọ́run wá tó tọ̀ ìwọ Ọlọ́run, inú mi máa ń bàjẹ́ pẹ̀lú àyíká tí mo ṣe. Bọ́ọ̀bà túbá túbá jẹ́nu rẹ̀ máa bàjẹ́ lórí tútúbà rẹ̀ pé ẹ Ọlọ́run sọ gbà mí. Àyè máa túbá ká máa rẹ́rìn-ín yà á sẹ́kúrúlà àwọn náà ṣe nǹkan láyé bá àyè ṣe bẹ́ẹ̀. Máa túbá má jẹ́ ọjọ́ alẹ́ lè fúláàní lórí àwọn nìkan, máa túbọ̀ kó máa bọ̀ láti mú ọkàn rẹ̀. Kọ́lọ́ wọn fi wò pé ah eléyìí ọ̀sàbámà tó ṣe. Èyí á máa túbá yóò máa kábàámà, yóò máa rìgírẹ́tì lórí tóun ṣe tóun túbá sí ni. Àwọn tútúbá tó lọ́n fẹ́ nù ni kì í ṣe tútúbá eré ahọ́n lásán. Òun gbogbo wájú ògbó yìí ta ló ló ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ bá bọ̀ tí ẹ bá jẹ́rù ọba olórí pé sọ parí èyí tá ń gbà yìí. Bá a bá tún ní sọ parí àwẹ̀ tá ń gbà yìí bí ìgbà tá à tún mọ̀rọ̀ gbé kalẹ̀ èyí tá ń gbà lọ́wọ́ èso sínú láyé.
Allah.
Àbínú sáré ló ti sí tọ́lá àwọn kan bẹ́ẹ̀ lọ ayé nísìnyí àwẹ̀ tá ń gbà lọ́wọ́ yìí tọ́jú ẹlẹ́ẹ̀kejì lónìí ẹlẹ́ẹ̀kejì tá a lọ́wọ́ yìí ẹlẹ́ẹ̀kejì yìí inú sáré ló ti sí ni.
Ọdẹlẹ́ẹ̀kejì.
Ó lè jẹ́ mi, ó lè jẹ́ wọn, kò sí tọkọ lọ́hùn bẹ́ẹ̀. Ikú kò tijú ọmọ èké, kò sì tijú àgbà. Ẹni ọba ti kà ló ń mú lọ. Ẹjẹ ṣe dáadáa, ẹjẹ máa rántí Ọlọ́run. Ramadan ní ń lọ yìí, ń lọ mọ́ra wẹ́rẹ́wẹ́rẹ́ nínú ọgbọ̀n ẹ̀dá ọmọlẹ́ẹ̀kejì ṣe é pé ń lọ àbí ọmọ lọ. Bí ní ti ń dé ní Làwọn kan bá dé ní wọ́n ti bọ́ ọ̀nà kòtò. Bí ní ti ń dèjì làwọn kan bá dèjì wọ́n ti bọ́ ọ̀nà kòtò. Wọ́n mọ ọ̀nà tí ìtàn wọn pé ààwẹ̀ 2025 di méjì làwọn Alájì. Bí ti ń lọ ni tílẹ̀ ń sún tílẹ̀ ń má ni làwọn kan sì ń bá a rìn. Àwọn tá àwọn bẹ́ẹ̀ ẹ jẹ́ lọ́ọ́ máa bá àwa náà. Ẹ sì wá jẹ́ àgbà Ramadana yìí ká gbà nígbà pé àní gbà mí.
Allah.
Bẹ́ẹ̀ ni ti jẹ́ àgbà. Fojú rẹ gba àwẹ̀, fetí rẹ gba àwẹ̀, fọkàn rẹ gba àwẹ̀, fẹnu rẹ gba àwẹ̀, fọwọ́ rẹ gba àwẹ̀, fẹsẹ̀ rẹ gba àwẹ̀, fàníyàn rẹ gba àwẹ̀, fojúwòyàn rẹ gba àwẹ̀. Ẹ dákun, gbogbo tí ń bẹ lára wa ló ní tí ó transfer nǹkan sí kejì. Ká lọ múra, ká lọ bẹ̀rù Ọlọ́run, kí bẹ̀rù Ọlọ́run ọba wa kó lékún nínú Ramadana. Ẹ̀rí làwọn wúra wa yìí, kò sẹ́ni tí ó gbẹ fún mi pé wọ́n tàbí mú. Kọ́dà àwọn tí ó gbà wẹ̀ da Ramadana ní àlùbáríkà púpọ̀, ọlọ́mọta jẹ́ àlùbáríkà rẹ̀ ọ̀nà wọn tó mọ́.
Àmín.
Ẹni tí èsà láàwẹ̀ wa, òun náà ọfẹ́ jẹun, àbúrò pé gbogbo wa yìí kò sẹ́ni tí ó jẹun. Yóò wá wá bí tó lọ kó sí tó ti jẹ búrẹ́dì àti kóòkì tó fẹ́ jẹ. Tó gbé kí ni kò fẹ́ kẹ́ ẹ mọ̀ kó wọn gbà wẹ̀. Ibi táwọn ẹ̀ lálùbáríkà yìí.
Allah.
Ẹ dákun ọ̀dọ̀ wọ gbogbo wa yányá pátápátá. Ẹ sì jẹ́ àfọlọ́mọ àwọn ọmọ wa, ẹ jẹ́ àfọlọ́mọ kó àwọn ọmọ wa, ẹ jẹ́ àfọlọ́mọ kó àwọn ọmọ wa, ẹ jẹ́ àgbìn Ọlọ́run sínú ọkàn àwọn ọmọ wa. Ẹ dákun, ẹ jẹ́ ká jẹ́ kó máa yí àwọn ọmọ wa pé bá a bá lóbi àwà yìí tán, àátún lọ lóbi kan tẹ́mi owó tó kún bẹ́ẹ̀. Gbére èyí tá a lórí àyè lọ. Aláburú wa kọjá Ramadan ọmọ gbé lọ, onírìn ikú wa kọjá Ramadan ọmọ gbé lọ, ọlọ́rọ̀ ikú wa kọjá Ramadan ọmọ gbé lọ. Ha, ẹni tó ti pé ọ̀dà nǹkan rú da nǹkan rú lòun kó ní ìwúlẹ̀ kọjá Ramadan ọmọ gbé lọ. Onísìnàánú wa sọ́ọ́lì jẹ́ kí Ramadan ọmọ gbé lọ. Dákun dákun, má jẹ́ kó tó ń ká ọmọ pẹ̀lú yín nì. Bẹ̀rù Ọlọ́run, bí bẹ̀rù Ọlọ́run bá ti wà nínú ọkàn yẹn, tọ́lọ́ bá gbìn sí yẹn lọ́kàn, gbogbo tọ́lọ́ ló wọ̀n fẹ́ yóò sì máa sá fún un. Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ta ṣe bẹ́ẹ̀ pẹ̀lú kọ̀ọ̀kan wa.
Àmín.
Alaykum bil ihsan fi Ramadan.